Ẹ kọjá máa yí, ẹ kọjá. Ọ̀gá, ọ̀gá, ìyá ìyá. Máa yí ẹ̀yà ẹ̀yà ọlọ́pàá.
Síwájú kíní dà lọ yẹn, kò yẹ kẹ́ ẹ lọ síwájú kíní yẹn. Ẹ má lọ síwájú náà. Ẹ má lọ síwájú ẹ̀.
Ẹ jọ̀ọ́.
Fẹ́ kiri àtẹ́lẹ̀.
Keep your phone, keep your phone.
Are you doing live?
Ẹ jọ̀ọ́ kàn sáré. Ó lè wá gbé mi gòkè.
Kò sí nǹkan tó ṣe. Kò ṣe lè gbé wa. Ibi tí wọ́n máa dúró sí nìyí.
Wọ́n ní báyìí.
Ibi báyìí.
Wọ́n ní báwọn ìmáàmù ló sọ pé bí làwọn.
Àwọn náà ló sọ bẹ́ẹ̀.
Wọ́n ní pé bí làwọn.
Pé wọ́n máa gbé cups báyìí, a máa wà lẹ́yìn.
Ẹ bá ń gba ìkíní yìí.
Àwọn tó fẹ́.
So that we journalists, àwa ò ní face the cup, a ní face the Àwa ò ní ṣe.
Àwọn ló máa fèsì. Ṣé báwọn ló fẹ́ fèsì? Wọ́n ní báyìí náà báyìí.
Ẹ ní lè dúró síwájú tó fẹ́ kírun sí lára yẹn. Wọ́n ní lè kírun sí lára. Ẹ ní lè dúró.
Onídìí rárá onídìí. Mo náà dúró sí. Àbúrò àlọ́ta ló gbọ́ àlọ́ta.
Ẹ jẹ́ ká wọ́n ṣe fẹ́ dúró náà. Ẹ wo. Ẹni tí wọ́n bá lálùwàlá, wọ́n ní kí wọ́n lálùwàlá wọn wọlé.
Ẹ wo ju ẹ bá yà. Ẹ interest tiẹ̀ ní nǹkan tó ń ṣe.
Tribune, Tribune ẹjọ́, Tribune, Tribune, Tribune ẹjọ́, iwájú ẹ máa dá láì ló.
Ẹ̀gbọ́n tí nǹkan pọ̀, ẹ jẹ́ ká ẹ ti gun tí ẹ jẹ́ ká náà try kí ni yóò lè jábọ́ náà? Ẹ jẹ́ wà ń bẹ̀, ẹ jẹ́ sọ Àtàwọn ìjọ sọ̀rọ̀ kiri.
So any moment from now, the body of the late and
Mr. Gbenga, ẹ mú position, ẹ mú position. Tí máa bẹ̀rẹ̀ máa gún bẹ̀rẹ̀.
You get the name of the imam.